Today we are looking at factors that determine the answers to prayer. God answers prayer. I can say it with my full chest. I'm not afraid of being misquoted or being misjudged or being
Ó lè sọ kí ọwọ́ rẹ̀ sọ̀yà láì sọ wípé bí a kò lè sọ Ọlọ́run gbọ́ àdúrà.
God answers prayer.
Ọlọ́run ó gbọ́ àdúrà.
If God does not answer prayer, He will not ask you to pray.
Tí kò bá ní gbọ́, kò ní sọ pé kí o gbàdúrà.
The fact that God says pray, it means He's ready to answer.
Ọlọ́run lè sọ pé kó o gbàdúrà, ó túmọ̀ sí pé ó gbọ́ àdúrà.
Matthew 7:7, ask, it shall be given.
Mátíù orí 7 ẹsẹ̀ 7, ó ní béèrè, a ó sì fi fún ọ.
Seek and you will find.
Wá kiri, ẹ ó sì rí.
He said, knock the door and the door shall be opened.
Ó ní kanlẹ̀kùn, a ó sì ṣí fún ọ.
Now, this is where we are now going.
Ibi tá ń lọ nìyí.
Despite the fact that God answers prayer, why is it that some people that you know or some that you have heard about, or even you yourself sometimes, why is it that some people pray and yet the answers don't come to their prayer? It's because of these important factors that I'm about to mention that they neglect.
Àwọn èròjà tí mo fẹ́ sọ yìí, òun ni wọ́n kùnà tí wọn ò ṣe ètò ṣe bẹ́ẹ̀.
I've come to realize that there is no prayer you pray that God does not answer, but it is not the answer you always want to hear that God gives you. You will not think God did not answer your prayer, but God answered your prayer, but it's not what you wanted to hear that God said to you.
Ọlọ́run ò gbọ́ àdúrà wa, Ọlọ́run gbọ́ àdúrà wa, ṣùgbọ́n ohun tí a fẹ́ gbọ́ òun ni a ò gbọ́.
I've realized that when God answers prayer, there are four ways that God answers prayer.
Ó tún wáyé ní pé bọ́lá bá gbọ́ àdúrà, ọ̀nà bíi mẹ́rin ló fi ń gbọ́.
Number one, God can say yes to your prayer.
Àkọ́kọ́, Ọlọ́run lè sọ pé bẹ́ẹ̀ ni sí àdúrà rẹ̀.
That is what many of us want to hear.
Èyí ni mo fẹ́ gbọ́.
Abi, do we have anybody here that you want God to say no to you when you pray? Everybody wants God to say yes to them.
Wọ́n gbàdúrà lọ́dọ̀ kò sí.
Ah, Father, give me money. You want God to say yes, oh yeah, take money. So God can say no if what you are asking for is not in your interest and in God's interest.
Ọlọ́run lè sọ pé rárá tí o fẹ́ lè rí ẹ tí o bá ti òkú ọ̀rọ̀.
There are some things that when God gives you, it will put you to trouble, so He will not give you.
Àwọn ọlọ́run tó bá fún wa yóò kó wa sí yọ́yọ́ fún ìdí èyí kò ní fún wa.
God knows you more than you know yourself. God knows that if some of you have money today, your level of pride will kill you eventually. So you will still hold that money till you are able to overcome pride.
Ọlọ́run rí pé tí ẹ̀wọ̀n ẹni bá fún àwọn olówó lónìí, ó kéde ìgbéraga ẹ̀wọ̀n ẹ̀ máa pa wọ́n kò ní fẹ́ mọ títí ìgbéraga ẹ̀ tó parí wọn.
God knows that if He gives some of you some measures of anointing today, pride will kill you. So He will not answer your prayer for anointing until He sees that you have overcome pride in your life.
Ọlọ́run fún àwọn ọmọ wà lẹ́gbẹ́ tó bá fún ọ nígbà lónìí lónìí, òun yóò ṣàkóso ọmọ ní wọ́n lè kó dáadáa, àwọn tó jẹ́ kí ìgbéraga yìí tó.
So before you pray, ask yourself, this thing I'm asking God for, number one, is it God's will? Number two, is it in my interest or God's interest?
Ọlọ́run ti ṣèrò pé ọ̀rẹ́ náà bá rò ó, kí èèyàn ọ̀run fún ayé mi, àbọ̀lọ́run fẹ́ fún mi.
Then number three, when God wants to answer prayer, God can say, wait.
Tó bá fẹ́ gbọ́ àdúrà, ó lè ní dúró.
He can say, wait.
Ó lè ní dúró.
Why?
Kí nìdí?
Because it's not yet time.
Torí pé kò tí ì tó àkókò.
Wait.
Wọ́n ní dúró.
The timing is not right yet. Wait.
Wọ́n ní àkókò tí ìtò báyà ní ojúmọ́.